Inú oyún títí dọmọ ọwọ́ gbà mo wà lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà mí gbé, ikú ò pa mí. Iṣẹ́ Ọlọ́run ni.
Every 25th of March, ọjọ́ 25 nínú oṣù kẹta, ní àjọjọ́ náà tàbí màmá olóríire, Afẹ́nifẹ́re, abiyamọ tòótọ́, Mrs Fọlákẹ́mi Ẹfúnwọlé, ọmọlọ́jọ́ ìbí òní. Ẹkú ọdún, ẹkú ìyèdún, ẹ̀mí aṣípúpọ̀ ẹ̀ láyé nínú ayọ̀ àti àlàáfíà pípé ara. Iṣẹ́ yín kò ní díṣẹ́, ọdún èkó sì ní jẹ́ àṣemọ́ ní orúkọ Jésù. Ẹ̀yin lọmọ nílùú Ifẹ̀ Òòyè, ọmọ nílùú Ifẹ̀ Òòdáyé, ọmọ onífẹ̀ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ Ifẹ̀ Òòyè, ọmọ olódò kan ò téré, ọmọ olódò kan ò tààrà, ọmọ olódò tó sàn wéréke tó sàn wéréke, tó dẹ́yìn kùlé tó sílẹ̀ tó dàbàtà, tí ìran sákẹ́kẹ́ kan ò gbọdọ̀ bú mu, bẹ́ẹ̀ ni ìran bàbàjáò kan ò gbọdọ̀ bú ẹsẹ̀. Àìdúró kí wọn nílùú Ifẹ̀ Ọọ̀ni, bí a bá dúró kí wọn nílùú Ifẹ̀ Ọọ̀ni, ẹrú ni bàbá wọn fi ní í ṣe. Ẹni bá bẹ̀rẹ̀ kí wọn nílùú Ifẹ̀ Òòyè, ẹbọ ni wọ́n fi rú. Ìfẹ́ Òòyè kò ní bàjẹ́ o. Agbélébà tóbi ńlọmọ òsì ní dáwọ́ láṣẹ Èdùmàrè. Màmá olóríire, Afẹ́nifẹ́re, abiyamọ tòótọ́, àdùnbárìn, Mrs Fọlákẹ́mi Ẹfúnwọlé, abẹ́rẹ́pọ̀ yín tọkọ bẹ́ẹ̀ ló tún jọ pé lọ. Adédàdá ẹ̀mí yín sí láti rí àjọjọ́ òní nínú àyàtọ̀ àláfíà pípé ara ní àwọn ọmọ yín ṣe ń bá yín dúpẹ́ lọ́wọ́ adániwáyé tó dá ẹ̀mí yín sí, tí wọ́n sì ń kí yín kú ọdún kúyèdùn. Bákan náà, wọ́n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́ àti àdúrótì. Bákan náà, gbogbo wọn sì panupọ̀ gbàládùra wípé ọdọọdún ní sápónrúwélé rù wá ń wà látúnrún obìnrin lórí àtẹ ọdún ilẹ̀ máa bẹ̀ o kọ́ láti dààmú kò ní wọlé tọ̀ yín wá. Iṣẹ́ yín kò ní díṣẹ́, iṣu máa jiná fún yín jẹ, adé yín kò ní ṣíbọ́. Àlékún owó, ọlá, ọgbọ́n, ìmọ̀, òye pẹ̀lú ẹ̀mí gígùn, àṣeyíṣẹ́ mi, tọkọ tọmọ tẹbí tará tojúlùmọ̀ gbogbo, ìgbà ọdún ọdún kan. Happy wonderful birthday celebration.
She no dey take my matter play oh.